Mojúbà Elédùmarè, ọba kọdáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ní ká máa bẹ tí a sì ń bẹ, ọba tó ní ká máa wà tí a sì ń wà. Mojúbà ẹ̀yin bàbá mi, mojúbà ẹ̀yin ìyá mi, mojúbà ẹ̀yin tí Elédùmarè kò lè ayé lé lọ́wọ́, ìbà yín o. Mojúbà ọkùnrin, mojúbà obìnrin o, mojúbà ọmọdé o, mojúbà àgbà. Ṣé rí ohun tí mo fẹ́ wá sọ lẹ́nìí? Ó ti tó bí ọ̀sẹ̀ 3 tí mo ti rí ìran yẹn, ṣùgbọ́n mo kàn ń fojú, ẹ wo, kò kàn mí jàre, but ẹ̀mí mi ò balẹ̀ pé no, I have to come and say this thing. Ṣé rí message mi lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá? Message mi lọ sí ọ̀dọ̀ àwọn ọba. Ṣé ń gbọ́ mi? Message mi wá lọ sí ọ̀dọ̀ àwọn pásítọ̀. Message mi wá lọ sí ọ̀dọ̀ gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀. Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà. Mi ò ní pẹ́ rárá. Bẹ́ẹ̀ ni. Ṣé rí ẹ̀yin ọmọ Nàìjíríà? Àgúnlá àgún tẹ̀tẹ̀ tẹ̀ ń ṣe, àánú yín mà ṣe mí. Àánú yín ṣe mí o, tèmi ṣọlọ́run. Now, ohun tí a mú mi rí lórí ọ̀rọ̀ ọmọ Nàìjíríà ni wípé ọkàn gangan bom bom kìíní kan, it's like bíi gbọ́àm, ẹ ṣáà jẹ́ máa lò bẹ́ẹ̀. Ṣé rí bó ṣe ń ju gbọ́àm bí là ń ságbá báyìí, bó ṣe ń ju gbọ́àm bí là ń ságbá báyìí. Ṣé rí bá ṣe ń ságbá wájú bẹ́ẹ̀ là ń ságbẹ̀yìn. A tún sá wọ uncompleted building, wọ́n tún ṣe kí ni, wọ́n tún ká wa mọ́ bẹ́ẹ̀. Kò wá sí ibi tí a lè sá sí rárá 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 rárá. Ọ̀rọ̀ mi, ẹni tó bá ní òye, ọ̀rọ̀ mi máa yé dáadáa. Kò síbi tí a lè sá sí, especially ẹ̀yin ọmọ Yorùbá, kò síbi tí a lè sá sí. Kálukú wá ń sá kiri, kálukú wá ń sá kiri. Tẹ́ ẹ bá gba bí wọ́n yọjú sí yín lọ́ọ̀kan, tẹ́ ẹ bá gba bí wọ́n yọjú sí yín lọ́ọ̀kan, kò wá síbi tẹ́ ẹ lè gbà. Ẹ wá solution, ẹ wá solution sí yìí. Ṣe rí ẹ̀yin ọmọ Yorùbá tó jẹ́ wípé ẹ fi gbogbo ọkàn yín, ẹ fi tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá, àánú yìí mà ṣe mí o. Mo ti sọ tọmọ Nàìjíríà fún wọn. Tó bá wù wọ́n kí wọ́n gbọ́, tó bá wù wọ́n kí wọ́n má gbọ́. Àwa máa ń gbàdúrà pé àlá ibi kó má ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn àlá kan wà tó jẹ́ pé there is no how tẹ́ lè gbàdúrà tó, ó máa ṣẹlẹ̀ ṣáà ni. Now, message mi lọ sọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá. Mo rí i pé àwa ọ̀dọ́ pọ̀ báyìí lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn àgbààgbà pọ̀ báyìí lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn Biafra wa wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ní ọ̀nà mẹ́ta la pínra wa sí. Bàbá Akíntóyè wá ń bọ̀ lọ́ọ̀kan, bó ṣe wá ń bọ̀, wọ́n wá ń sọ̀rọ̀ bọ̀ lọ́ọ̀kan. Kí n tó lọ bẹ̀ yẹn, mo wá rí iṣẹ́ rí àwọn Biafra tí mo rí yẹn, ó wá dàbí pé kùrukùru bò wọ́n lórí. Mi ò kò yé mi, ẹni tó bá yé kó fi túmọ̀ síbẹ̀. Ó dàbí pé kùrukùru bo àwọn lórí níbi tí wọ́n dúró sí. Wọ́n rò pé kí lélẹ̀ wẹ́, mo ṣàṣírí nìyẹn. Bàbá Akíntóyè wá ń bọ̀ wá síbi tí àwa ọmọ Yorùbá wà, tí àwa ọ̀dọ́ wà, àti tí àwa àgbààgbà, tí àwọn àgbààgbà wà. Ó wá ṣe mí láàánú pé bí bàbá Akíntóyè ṣe ń sọ̀rọ̀, àwa ọ̀dọ́ ń gbọ́, àwa náà ń sọ̀rọ̀, ṣùgbọ́n à ń gbọ́ nǹkan tí bàbá Akíntóyè ń sọ. Ṣọ́rọ̀ mi yé yín? Ṣé wá rí àwọn àgbààgbà tó wá dúró sí ibi tí bàbá Akíntóyè wà? Àwọn àgbààgbà yìí bẹ́ẹ̀ náà wọ́n á receive call pé, ah, mò ń bọ̀, ẹ jọ̀ọ́, excuse me sir, ẹ má bínú, mò ń bọ̀, ẹ àwọn family mi ń pè mí. Ẹnìkan lọ láàrin àwọn àgbààgbà ni o. Ẹlẹ́ẹ̀kejì, òun náà tún pè, ó ní ẹ hello, hello, ah, bàbá, ẹ má bínú, ẹ excuse me, òun náà tún lọ. Láàrin àwọn àgbààgbà ni o, tí wọ́n jọ wà ń bẹ̀ pé, ah yes, ẹ jẹ́ ká dúró tán. Ẹnì kejì náà lọ, ẹnì kẹta náà lọ.
Bẹ́ẹ̀ bàbá Akíntóyè ò dá ọ̀rọ̀ tí wọ́n sọ dúró lójú ìran yẹn. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn lọ, gbogbo wa tá a wà ńbẹ̀ tá a jẹ́ ọ̀dọ́, à ń farabalẹ̀, à ń gbọ́. Ṣùgbọ́n àwọn àgbààgbà ń receive call lẹ́ẹ̀mẹ́wàá, wọ́n ń bọ̀ta lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ó wá ṣe mí láàánú pé àwọn àgbààgbà mẹ́ta péré ló dúró ti bàbá Akíntóyè lójú ìran yẹn. Mo ṣe rí nìyẹn. Ẹ̀yin tọ́rọ̀ yẹn bá yé, ẹ̀yin tẹ́ ẹ wà nínú Yorùbá títọ̀ dáadáa, tẹ́ ẹ jinlẹ̀ nínú ẹ̀ dáadáa, ọ̀rọ̀ mi yìí á ti yé yín. Mi ò ní ìtumọ̀ fún ẹ ní ọ̀rọ̀ kankan for now, but I just have to come outside and say it. Mi ò ní ìtumọ̀ fọ́rọ̀ yẹn. Kì í ṣe pé kò sí ìtumọ̀, but I don't want to say it. Ìtumọ̀ ẹ̀ wà dáadáa. Ẹ̀yin tọ́rọ̀ yín bá yé, mo fẹ́ kẹ́ fi ìtumọ̀ sínú comment section. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, àánú yín mà ṣe mí o. Ẹ mọ̀ pé à bóyá torí pé ó ti ń sọ̀rọ̀ kí nìkan no. Tá a bá rí àní sọ, tá a bá rí a máa sọ. Mo máa ń sọ fún wa pé tí n bá rí, mi ò ní bọ́ tàṣẹ lẹ́yìn kí ara máa post fídíò mi jẹ́jẹ́jẹ́jẹ́. Ṣùgbọ́n lẹ́yìn tí mo rí, ó máa lágbára. Now ẹ jẹ́ n go straight to the point. Mo rí adé. Ah, ó dáa, kò sí wàhálà, a máa sọ bó bá ṣe gbà náà ni, torí mo ti ní mi ò ní pẹ́ rárá. Mo rí adé, wọ́n gbé sí ẹ mọ ibi táwọn ọba máa ń jókòó sí, wọ́n wá fi adé síbẹ̀, wọ́n fi ìrùkẹ̀rẹ̀ síbẹ̀. Ṣọ́rọ̀ mi yé wa? Wọ́n wá kó ọwọ́ èèyàn méjì tí wọ́n ti gé, wọ́n wá kó sí iwájú ẹ̀. I don't know. Àbọ̀rọ̀ mi ò yé yín dáadáa, ẹ jẹ́ n tún sọ. Mo rí adé, wọ́n gbé sí ibi tí àwọn ọba máa ń jókòó sí. Ṣọ́rọ̀ mi yé yín? Mo rí ìrùkẹ̀rẹ̀ tó máa ń mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó láyé, ó wà bẹ́ẹ̀. Ọwọ́ mi, ọwọ́ èèyàn méjì báyìí, ọwọ́ báyìí tí wọ́n ti gé, wọ́n wá kó sí iwájú ẹ̀. Ẹ̀yin tí ìtumọ̀ yẹn bá yé, ẹ bá wa là síbẹ̀. Mo ò ní jẹ́ kí fídíò gùn, kẹ́ lè bá mi ṣí ẹ̀kú débi tó bá dé, kí wọ́n lè sọ pé ọmọ yìí sọ̀rọ̀ náà gbà náà. Ṣọ́rọ̀ mi yé wa? Ṣé irú ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn kan máa sọ pé ọ̀rọ̀ tó ń sọ make sense, go and sit down, fine. Ṣùgbọ́n àwọn tí ọ̀rọ̀ mi yé dáadáa, wọ́n ti sọ pé no, ọ̀rọ̀ wà nínú nǹkan tọmọ yìí sọ, ọ̀rọ̀ wà nínú nǹkan tọmọ yìí rí. Ẹni tó bá ní òye ayé dáadáa, ẹni tó bá ronú jinlẹ̀ dáadáa, kó gbé lọ́nà spiritual, I understand nǹkan tí mò ń sọ. Ẹ̀yin ọba, etí yín mélòó? Etí yín méjì. Èmi ò gbàdúrà kẹ́ ẹ gbọ́ o, wàláì. Ẹ ti rí, mo ràn yàn. Mi ò gbàdúrà kẹ́ ẹ gbọ́ o. Tẹ́ bá gbọ́, fine. Tẹ́ bá dẹ̀ gbọ́ náà, ó ti yé yín tí mo sọ́njọ́ sí. Ẹja fílẹ̀ bẹ́ẹ̀. Èmi ò gbàdúrà kẹ́ ẹ gbọ́ o. Bẹ́ẹ̀ gbọ́, bẹ́ẹ̀ gbọ́, I don't care. But èmi máa wá sọ nǹkan tí ẹlẹ́dàá rán èmi, tí èmi rí, tó jẹ́ pé tèmi ò bá sọ, èmi máa jẹgba, èmi ò dẹ̀ fẹ́ jẹgba. So èmi have to sọ, èmi have to come outside jàre and sọ bí mo ṣe rí, mo ṣe sọ yẹn. Mi ò ní additional kankan fi kún, mi ò ní any explanation kankan mi ò ní. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́nìí, ì máa sọ bí mo ṣe rí gbàm. Mi ò ní explanation kankan tí mo fẹ́ ṣe lórí ẹ̀. Yes, kì í ṣe pé kò sí explanation tí mo fẹ́ sọ, especially lórí ọ̀rọ̀ àwọn bàbá Akíntóyè. Ọ̀rọ̀ wà lórí ẹ̀bàjẹ́ tó yẹ kí n sọ, bọ̀ mo kí ẹ̀ mi ní sọ. Ẹ̀yin, kí ló ń porúkọ yín náà? Ẹ̀yin Nollywood tẹ́ ń fi kan ra kan, tẹ́ ń fi ẹ̀mí ra ẹ̀mí nínú Nollywood industry, àánú yín mà ṣe mí. Ẹ jẹ́ kí n sọ ní ṣókí wípé gbogbo ẹ̀yin tẹ́ wà nínú Nollywood industry, tó bá sọ fún yín pé kó o pa ajá kó o lè lẹ́mìí gígùn, lọ pa. Tí wọ́n bá sọ fún pé kó o bọ Ògún kí o lè lẹ́mìí gígùn, lọ ṣe. Tí wọ́n bá sọ fún yín pé kó o lọ gba àdúrà níbi tó ti ń gba àdúrà kí ibi má bàa ṣẹlẹ̀ sí ẹ, á better kó lọ ṣe o, torí pé wọ́n tún fẹ́ mẹ́nìkan balẹ̀ láàrin yín o. Ẹ̀yin Nollywood tẹ́ ń ṣe Yorùbá fíìmù, Wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ mú ẹnìkan balẹ̀ láàrin yín. Ọlọ́run dẹ̀ ní gbà fún wọn. Àtìgbà yẹn mo ti ń gbàdúrà pé Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣe àwọn Nollywood mọ́, because omi àti ajá ara wọn náà fi ń ṣiṣẹ́. Kí ló wá dé tó jẹ́ pé ńgbà tó máa máa kéré iṣẹ́ wọn ni wọ́n máa máa kú bẹ́yẹn? Ọlọ́run ní jẹ́ ká la ibi ìṣẹ̀lẹ̀ ní wọn lórí, ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ jáde sọ̀rọ̀ ara yín, ẹ jáde sọ̀rọ̀ ara yín. Àwọn kan wà sálẹ̀ tó ń finá mọ́ yín. Ẹ má dúró lásán. Díẹ̀ ọmọkùnrin ò tó, bẹ́ẹ̀ sì ni díẹ̀ ọmọbìnrin ò tó. Mo kí ìlú rí ọ̀rọ̀ bẹ̀yẹn tí ní mi ò ní pẹ́. Ṣe rí ẹ̀yin pásítọ̀ níà, ẹ wá gbọ́ tí mi ohun tá a mú mi rí ni màá sọ. Forget about pé ẹ̀ mọ̀ post lórí wọn. Forget about that. Ṣe rí ní ibi orí ọ̀tà bí mo ṣe rí ìran yẹn pẹ̀lú àwọn pastors ni o. Ṣe rí ibi ọ̀tà yẹn, ó wà báyìí, ẹ̀gbẹ́ báyìí, ṣọ́ọ̀ṣì wà báyìí, ibi táwọn èèyàn jókòó sí wà báyìí, entrance wà ní ibi iwájú mi báyìí, bọ́n ṣe fi hàn mí nìyẹn. So ìyàwó pásítọ̀ yẹn, ó máa wá lọ máa ṣe ṣìnà ń ta. Ó wá ń sọ wípé lójú ìran yẹn, wọ́n á sọ wípé yẹn tọkọ òun bá lè ṣe kíní kan, ẹ òun á dẹ̀ bọ́ta kíní kan. So ó ṣàwá bọ́ta. Bó ṣe wá bọ́ta, àwọn kan wá ń record ẹ̀. Bó ṣe wá ń record ẹ̀, wọ́n wá ń send ẹ̀ sí ara àwọn member church tó jẹ́ bí alàgbà. Bó ṣe wá ń send ẹ̀ sí nìyẹn. Mo ṣe wá ní ìpè ṣe rí nǹkan tí wọ́n ń ṣe. Mo ní ẹ wo nǹkan tó ń sọ ìjọ Ọlọ́run dà. Mo ní ẹ wo ọ̀kan, ẹ wò mọ́ ṣe bury èèyàn síbẹ̀. Ẹni yẹn, wọ́n bury ẹ̀ báyìí, kì í ṣe pé wọ́n kòkó, wọ́n kàn jù sínú ẹ̀. Wọ́n bury ẹ̀ báyìí, ó la bó ṣe lọ́wọ́ lélẹ̀, bó ṣe ṣọwọ́ lélẹ̀, ẹsẹ̀ náà the same thing, bí kéèyàn sùn kó dáwọ́ délẹ̀ exactly. Kì í ṣe pé ó kọ awọ́ pọ̀ o. Mo ní ẹ̀yin náà ẹ wò nísìn. Mo ní ẹ wo nǹkan tó ń pè ní ìjọ Ọlọ́run. Mo ní ẹ wo èèyàn kan ló bury síbẹ̀ yẹn. Ìyẹn fi hàn gbangba gbangba. Mo rí i ní ìgbẹ́ nìyẹn nínú ẹ wò pásítọ̀ yẹn náà wá wò. Mo wá ní ẹ wo ẹnu ọ̀nà entrance ṣọ́ọ̀ṣì wọn. Mo ní ẹ wò pé èèyàn kan náà bury síbẹ̀, wọ́n bury yẹn, ìyẹn wọlé dáadáa. Mo ní ẹ wò, ẹ wò wọ́n, ẹ ṣe ti rí. Mo ní ẹ wò nǹkan tí wọ́n sọ ìjọ Ọlọ́run dà. Àwọn fi orúkọ àwọn pásítọ̀ yẹn mi ò, àwọn 15 pastors, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ yẹn. Kò tí yé mi, àwọn kò tí yé yàbí. Àwọn 15 pastors, àwọn ni wọ́n ṣe irú nǹkan tí mo rí yẹn. 15. Àforúkọ wọn hàn mí, má bàa rèrò orúkọ wọn lọ́wọ́. 15 ni wọ́n pé àwọn 15 pastors ló ṣe irú nǹkan tí mò ń sọ yìí, tí wọ́n béèrè èèyàn síbi altar, tí wọ́n béèrè èèyàn síbi entrance láti wọnú ṣọ́ọ̀ṣì. Mo wá ń sọ fún ẹnìyẹn pé ṣé nǹkan tí wọ́n sọ ìjọ Ọlọ́run dàlílẹ̀? Mo ní ṣé ẹ ti rí báyìí? Mo wá rí fridge mẹ́ta, fíríjì mẹ́ta. Kí ni ìtumọ̀ yẹn? I don't know. Ẹ máa wà. Fíríjì mẹ́ta yẹn, àwọn fi ń yé mi lójú rẹ yẹn pé àwọn eléyìí o, wọ́n reserve wọn, wọ́n bá wọn kó ìyá wọn pamọ́ sínú cooler. Ẹ mọ bí kan sọ pé àwo mo bẹ́ẹ̀ bò ó, mo bẹ́ẹ̀ bo ìyá ẹ mọ́nu cooler, ó ń tutù lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin èèyàn mi, kí ni ìtumọ̀ fíríjì mẹ́ta? Ó ga, ó ga dáadáa, mẹ́ta ni. Wọ́n ṣe kí ni? Wọ́n bá wọn bò ó mọ́nu cooler pé à, mo bẹ́ẹ̀ bò ó mọ́nu fíríjì, mo bẹ́ẹ̀ bò ìyá ẹ. Mọ̀ tó máa sọ fún yàn pé à, mo bẹ́ẹ̀ bo ìyá ẹ mọ́nu, báwa òbí ṣe máa sọ fún àwọn wò ó, mo bẹ́ẹ̀ bo ìyá ẹ mọ́nu cooler, ìjọ tí n bá máa ṣí fún ẹ, ìgbà yẹn lọ́ máa ṣe kí ni? Lọ́ máa na ọmọ yẹn pé mo ti ń bẹ eré jọ láti jọ, mo bẹ́ẹ̀ bò mọ́nu cooler. Exactly bí fíríjì yẹn ṣe ní yẹn pé ah, fíríjì mẹ́ta yìí o, wọ́n bá wọn bò mọ́ inú cooler, wọ́n bò mọ́nu fíríjì pé ẹ fi wọ́n lẹ̀ o, àwọn mẹ́ta yìí, ẹ ṣàfi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa tutù bẹ́ẹ̀ lọ. Ìgbà tí n bá máa ṣí, ilẹ̀ á lanu, ilẹ̀ á mì. Ó mà ṣe o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí lójú oorun tẹ́ ń sùn. Ẹ̀yin pásítọ̀, ẹ dáwọ́ ibi ṣe dúró. Ẹ̀yin ọmọ Nàìjíríà ilé tí kankan aláìgbọràn, Ìyà ń bẹ fọmọ tí ò gbọ́ràn, ibi ń bẹ fọmọ tí ń sáré kiri. Ẹ̀yin ọba, bámúbámú ni mo yó, kò kàn mí. Ọba gba Yorùbá Nation, ọba máa gba Yorùbá Nation, àjọ kí àkókò mi kí mi ṣàtìṣe kí ni, kí n ṣàtì máa lówó, káwọn family mi ti máa jẹun. They are coming for you. Ṣé rí àsìkò kan ń bọ̀ tó máa sọ wípé, tó máa fi òwe hàn wípé òwe rèé o, òwe rèé o, àbí wọ́n lè ṣe máa ń pa òwe yẹn, tó jẹ́ pé wọ́n máa yọ òwe kúrò láàárín òwe. Ẹ bá mi túmọ̀ Yorùbá yẹn dáadáa. Àsìkò kan bọ̀ tó máa ṣe báyìí, wo ìpín ìwọ náà ríran rójú èèyàn, ìwọ náà ríran rójú ara ẹ̀, wọ́n máa ṣe báyìí, wọ́n á ní nǹkan tó wà lójú tiẹ̀ rèé. Ṣùgbọ́n àgbà ò ní burú mọ́. Ẹ lọ ṣọ́ra ṣe, ẹ ṣe eré kó dára o. Bẹ́ẹ̀ sì ṣe eré náà, ìyá ẹ̀ ọmọ yẹn á jẹ́ ń bẹ̀. Ṣe rí láìpẹ́ láìpẹ́ yìí, láìpẹ́ láìpẹ́ yìí, àwọn ohun àṣírí kan máa tú, ẹ máa lanu, ẹ ní lè gbẹ̀mí. Ẹ máa ṣe kí ni? Ẹ máa lanu, ẹ ní lè gbẹ̀mí. Ohun tí Elédùmarè fi hàn mí, òun lèmi ti sọ yẹn o. Mi ò láfikún, mi ì fẹ́ fi nǹkan kan kún un. Tó bá wù yín kẹ́ ẹ gbọ́, tó bá wù yín kẹ́ ẹ sọ pé kí lọ́mọ nínú ìjọ ọ̀rọ̀ yìí sọ, ta ló gbéṣẹ́ rán ẹ kíníkíní? Ọ̀ èyí kọ́ ló gbéṣẹ́ rán mi, Ẹlẹ́dàá ló gbéṣẹ́ rán mi. Bí mo sì ṣe ń jẹgba, mi ò dẹ̀ fẹ́ jẹgbẹ́ jẹ́ rárá, sọ bí mo ṣe rí simple. Simple as ABC. Ṣé rí àwọn ìlú kan wà láìpẹ́ yìí, láìpẹ́ yìí, ah, mo ti gbárùkù, mo ti gbàgbé ìlú yẹn o. Ìsẹ́yìn, ṣé Ìsẹ́yìn àbí mo náà ń pè? Ìlú méjì kan fi ẹ̀gbẹ́ tira wọn, bóyá Ìsẹ́yìn àti ìlú kan. Àwọn ìlú kan yẹn, ṣe rí, inú wọn wá ń dùn wípé yẹn kíníkan kíníkan kíníkan. Wọ́n wá sọ fún wọn pé kán rántí ìlú kejì yìí o. Mo ní ẹ rántí ìlú kejì yìí, kẹ́ ẹ má yọ àyọjù. Ibẹ̀ yẹn òye, mo ti gbàgbé orúkọ ìlú méjì yẹn. Ẹ jẹ́ á jí lójú oorun wa. Tẹ bá sọ pé kí ni mò ń sọ, wẹ́ ẹ̀yin kọ́ lẹ rán mi iṣẹ́, Elédùmarè ló rán mi iṣẹ́. Mo lè títí iṣẹ́ tí Elédùmarè rán mi, torí mo mọ̀ pé tí n bá jẹ, èmi náà máa jẹgba, mi ò dẹ̀ fẹ́ jẹgba. I have my own life to live, so I have to come outside and say it. If you like, bú mi, I don't care. If you like, don't bú mi, I don't care. If you like, ẹ mú lò, I don't care. If you like, ẹ má mú lò, I don't care. But I've already put it on social media. Yes. A máa rí ìjìnlẹ̀ tí yín pé ọmọ ẹlẹ́nu jọ̀pá ìsọ bẹ́ẹ̀ jọ náà. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbàlẹ̀ máa ní àgbà tó rò fọ ìka, bó pẹ́ títí ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀. Ẹ má má ṣe o, ìka ò sunwọ̀n. Ẹ má má ṣe o, ìka ò dá. No, kẹ́ ẹ ṣe o, ìka sunwọ̀n. Kẹ́ ẹ ṣe o, ìka dá. Torí pé àgbà tó rò fọ́ ìka, àwọn ọmọ ẹ̀ á jẹ́ nínú ẹ̀, ìran ẹ̀ á jẹ́ nínú ẹ̀. Kò sí bó o ṣe lè lọ títí tí kó o kú gan, káwọn ọmọ ẹ dàgbà dàgbà, wọn máa sọ pé, "Ah, ìlú mi náà bí mi sí, ọmọ bíi báyìí ní mi jẹ́ ní tiẹ̀ lọ físìtì ilé ìjọ kan." Ìgbà ilẹ̀ sùn á ké. Àwọn àwọn pé ṣó ti lọ. Àwọn ọmọ ẹ máa gégùn fún ẹ lọ́nà ọ̀run. Ẹ máa ṣe káyé lọ o. Ẹ máa ṣe pé kò kàn mí o. Ẹ ṣé o, ìka sunwọ̀n. Ẹ máa máa ṣe o, ìka dá. Ẹ mo ṣe máa kọrin tèmi nìyẹn. Ẹni tó bá ní etí, kí ó gbọ́ ohun tí ẹ̀mí sọ fáwọn ìjọ. Bẹ́ẹ̀ dẹ̀ gbọ́ náà tó kí àkókò míì. Ṣùgbọ́n mi ṣáà ti sọ tèmi náà. Ẹ̀yin náà nínú wọ́dà tọ̀. Ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ ara yín. Ẹ má jókòó tẹ́tẹ́rẹ́. They are coming for all of you. They are doing what? They are coming. Ẹ̀yin ọmọ Nàìjíríà náà, they are coming for you. Ẹ jókòó síbẹ̀ o. Kẹ́ ẹ jókòó síbẹ̀, kẹ́ ẹ má dìde fún right yín.
Àní yín ṣe ni wá pa, wá pa. Ẹnu mi kọ́ lẹ́ẹ̀ ti gbọ́. Wọ́n gba jáde jáde sí ńlá ẹ̀rù á bá yín, ilẹ̀ á mì. Ẹ wo, ẹ ṣáà jẹ́ rárá fílẹ̀ bẹ́ẹ̀. A ò fi rán mi jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ bá mi ṣí ẹ kó dọ́dọ̀ àwọn tó yẹ kó dé. Ẹ bá mi ṣí ẹ kó dé ọ̀dọ̀ àwọn olóye tí ọ̀rọ̀ mi tó wọ́n understand ọ̀rọ̀ mi dáadáa. Ẹ bá ń jẹ́ kí ó dé ọ̀dọ̀ wọn. Ẹ ṣé, ó dàbọ̀.